Èmi ọmọ láàyè yìí ti bàjẹ́ o, ẹ má sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi ní ṣío ṣío, ọmọ àjẹrún ni mí, ẹ jẹ́ gbé yín débẹ̀. Èmi ti gbàgbé, mo ṣàrí wọ́n pè mí, wọ́n invite mi, mo gbé ìyá yóò invite mi, ìyá yóò love mi rí lóòótọ́. Èmi mo DM ìyá yìí, ìyá yìí bá lọ́ba lọ tẹ banner, lọ́ fi mí sínú banner àtàwọn ọlọ́ní pé kájọ fi gagbága àṣàfẹ́ ló gbé mi wọnú ẹgbẹ́ ni.
Tọ́ ẹ̀yin èèyàn wa, arákùnrin yìí tí a mọ̀ sí Portable, ó ti jáde o. Ó ti wá sọ̀rọ̀ nípa Màmá Esabod. Ó ní Màmá Esabod fẹ́ fà ń wọnú ẹgbẹ́ ni. Ó ní fẹ́ fà àwọn ẹgbẹ́ wọnú ẹgbẹ́, òun fẹ́ mú ẹ̀jẹ̀ wọn nínú ẹgbẹ́ wọn. Ó ní wọ́n fẹ́ pa àwọn jẹ ni. Ó ní wọn ò lè rí òun pa. Ẹ̀yin èèyàn wa, Portable ti fi ẹ̀hónú rẹ̀ hàn nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ẹ fi ara balẹ̀ kí a play fídíò náà fún yín láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ẹ gbìyànjú kí ẹ wo fídíò náà, ó ti yá.
Wọ́n fẹ́ mẹ́jẹ ní Ọlọ́run ló ní ká. Ọmọ àjẹrún ni mí, ẹ jẹ́ gbé yín débẹ̀. Èmi ti gbà lọ́ fi mí sínú banner àtàwọn ọlọ́ní pé kájọ fi gagbága. Àṣàfẹ́ ló gbé mi wọnú ẹgbẹ́ ni. Wọ́n fẹ́ mẹ́jẹ ní Ọlọ́run ló ní kẹ́jẹ́ mi kóró. Ayé yìí ti bàjẹ́ o. Àrò gidi gbalẹ̀ mi ṣé ẹ lè gbé mi. Ìyá sábàgì mọ́ ní gbé yín débẹ̀ ni o. Àgbà tí ó bá gbà á dàgbà yà. Ẹ sọ mí lẹ̀. Ẹ gbọ́, ẹ lè pín ẹran tèmi o. Ẹran tèmi ò ṣe é pín o. Ẹ ìyá sí ayẹ, ẹran tèmi ò ṣe é pín. Ẹ lè pa mí bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá. Ló gbé yín débẹ̀ ni. Bẹ́ẹ̀ táwọn tó fòfò pa Abíọ́lá, ẹ lè pa mí bẹ́ẹ̀ pa Abíọ́lá. Òun gbé yín débẹ̀. Ọmọ ẹgbẹ́ òun gbàgbàkúgbà o. Ohun tí bá sọ ní ká ẹ máa gbà. Ṣé ń gbọ́ gbà fún múrí ni gbà fún gbàdà, owó ni kọ́ máa gbé wá. Ẹ lè pè mí bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá. Ẹ kó bẹ́ẹ̀. Hello, ladies and gentlemen, normal normal. Téèyàn bá rí àgbàlagbà, ṣé yóò lè kí àgbàlagbà ní? Ikọ́ mi ló máa pa yín, wàhálà mi ló máa pa yín, orí yín burú. Ẹyẹ ìwé yín débẹ̀. Mo rí ìyá ẹni ọlọ́ọ̀lá ẹ̀ ní Instagram ẹ̀ hàn pé mo bọ́ọ̀bù bá bọ́ọ̀bù wọn pé màmá Esabod, ẹ ti máa bú mi ti pẹ́ ló mọ́ mi lọ́ dá mi lóhùn. Mo ní my mummy, àwọn náà dá mi lóhùn, ọmọ wèrè. Mo ní àwọn náà màmá blogger, àwọn náà àwọn blogger wèrè, màmá wèrè blogger, èmi náà ní wèrè olórin. Ó sì yé yabáyé lára wa dẹ̀ lọ́ ṣe bá náà pé àwọn rí star pé ká ṣe TikTok live o. Ká tẹ̀ wá patereti, èwo ló lógo tó mi nú àwọn ọmọ yín? Èwo ló fine tó mi nú àwọn ọmọ yín? Èmi ọmọ tó ń fi ń tọrọ ọmọ ọkọ, tó fi ń tọrọ ọkọ ògo, tó fi ń tọrọ ògo. Èwo ló ní visa mélòó láwọn ọmọ yín ti gbà? Mo ní Canada, 10 years Canada, mo ní 3 years America, Europe, Schengen visa mo ti gbà bí ẹ̀mẹ́ta. Ẹgbà mí, oríire wo làwọn ọmọ yìí ti ṣe táyà tí ì ṣe? Mo ti ra mọ́tò láti America, mo ti ra mọ́tò láti UK, mo ń lo UK ní àmọ́. Pọ́n adarí pọ́n ìyá yẹn, ìyá darí oko, darí ẹ̀pọ̀n ìyá yẹn káyìn náà. Ẹ wọ Ọlọ́run ṣé o, my mommy tó ṣe ìyá mi níyàkúyà, ìyá mi níyàkúyà, ọ̀ ìyá mọ̀ mi tèmi yàkúyà o. Ẹ wá ń bímọ sọ́tọ̀. Èwo nú ọmọ yín ló sọ yíyẹ tó mi? Ẹ máa bú mi. Mọ́tò tí mò ń lò òun ni dream àwọn ọmọ yín. Oríire tí mo ṣe òun ni dream àwọn ọmọ yín. Mo blow, mo lógo, èwo ló lógo tó mi? Ẹ bá tẹ̀ wá ń sọ, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń ní pé kínní. Ẹ jọ ń dọ́ Ọlọ́run, ẹ fi mí lẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo wà o. Ìyá yín ló ta sí mi. Ṣé gbọ́, ọmọ ìjọba jẹ̀lé mi, federal government liability, ọmọ ìjọba ni mí. Ẹ má sọ̀kò làṣà, ẹ yẹ ìyá mi ni o, ẹ má sọ̀kò làṣà. Ṣé ayé yìí ti bàjẹ́? 19 years láti 19 years ẹ̀sìn ìdókò tẹ́tà àwọn tó fi ápù pàbáṣà, wọ́n fòbò pàbáṣà, wọ́n tún fi òbò pa Abíọ́lá. Àṣeyàntí Abíọ́lá lónìí o, ẹ̀yin lẹ́ fòbò pàbáṣà, ẹ̀lú fòbò pa Abíọ́lá. Sẹ́tà àwọn tó bá bàṣà lọ. Àṣírí yín ti tú, ẹ̀yin tú màmá àta sẹ́tà àwọn tó jẹ́ pé ẹ̀yin lẹ pa Abíọ́lá, ẹ̀yin lẹ fòbò pa Abíọ́lá dànù. Èní náà ń ṣèrántí Abíọ́lá o. Sẹ́tà àwọn tó fòbò pa Abíọ́lá dànù. Ẹgbẹ́ sẹ́yìn la fẹ́ Abíọ́lá lápù, ẹlẹ́fà bàṣà lápù. Ìyá yìí, ẹjọ́ tó yẹ Ọlọ́run, ẹ má sọ̀kò làṣà o. Ẹyẹ ìyá mi ni àṣà lèmi o, ẹ má má sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi ni o, ìyá ẹ̀sà bọ́ọ̀gì, wọ́n sì ń jẹ bọ́gà yín. Ẹ o, ẹ kìlọ̀ fún ìyá yín, wọ́n sì ń jẹ bọ́gà ìyá yín. Ìyá yín ló fi mí sí banner, wọn náà fẹ́ bá mi jà, wọn náà fẹ́ takò, wọn fẹ́ fi mí mú láyọ̀nù ló ń bú mi. Èmi jẹ́ òkè bóyá cruise lọ́ fẹ́ cruise lọ́nláìn ní ìṣe online dọ́ọ̀lù lọ́ máa ń yọ mí. Wọ́n ń sọ àwọn question tó yẹ kó máa béèrè, lọ́ ń bú mi. Èmi náà bú wọn. Àgbà tí ó bá gbà á dàgbà yà, ṣé ẹ kírun yìí sì máa dóko? Ìyá ìbẹ̀rẹ̀ dàgbà tó ọ darí pọ́n, adarí pọ́n, ìyá yẹn, ìyá darí oko, darí ẹ̀pọ̀n. Ọ̀lẹ ni wọ́n lọ kó squad wá bá mi jà ni. Tẹ má ṣe rẹ́mọ̀ jẹ́jẹ́ ni wàhálà sí ìdáhùn ẹ lọ ṣe banner fún wàhálà o.
Ẹ lẹ́ pé wèrè dẹ́bí wèrè sí wà nù bánà o. Ẹ̀ẹ́dẹ̀ ní ṣíṣì ìṣẹ̀lẹ̀ tó ń fi mímú láyọ̀nù. O ṣé o, mọ́mì mi, thank you. Tẹ́ ń ṣe olóṣó, tẹ́ ń ṣe ìyá bàdíjẹ́, bòbòjẹ́, àdínì, ọbímọ fàáfàá, ọbímọ fàásọ, ọbímọ babaláwo. Thank you, my mother. Gbé daddy mi nìkan. Ah, I love you, my mother. Tẹ́ ẹ̀ dàbí ìyá Esabod, wọ́n sì ń jẹ bọ́gà wọn dọ̀la láti 19 years.